Ẹ fojú òpó tilẹ̀ òkèèrè, ẹ filẹ̀ fáwọn tí ń bẹ nílẹ̀ òkèèrè. Ẹ̀yin tẹ́ ń bẹ nílẹ̀ òkèèrè, ojú òpó tí ní 0+2348142491006. Ẹ̀yin tẹ́ ń bẹ nílẹ̀ òkèèrè, ojú òpó tí ń nù +2348142491006. Facebook Adéọ̀sùn mọ́ gbáradì kẹ́lẹ́ káwọn tí bá bẹ̀ lórí Facebook. Hello.
Hello.
Hello. Ẹ yí rédíò yín lọlẹ̀, ẹ yí rédíò yín lọlẹ̀ mà.
Mo ti yí lọlẹ̀.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, mi fẹ́ dárúkọ mi, ẹ jọ̀ọ́.
Yes ma.
Mo wà ní ìlú kan ẹ tóbi gan. Mo jẹ́ ẹnìkan tó máa ń ta beer parlour. Bọ́ lẹ́nu tó mẹ́ta yìí tí mo lọ sí church, ẹ̀rí ọkọ̀ kan jẹ́ mi, wọ́n ṣàjíṣẹ́ fún mi church pé kí n lọ jẹ́wọ́ kan tí mo ṣe. Wọ́n kú ṣọ́ọ̀bù mi tóbi ní ìlú yẹn gan. You understand? Mo láti kọ́ bí 2 weeks mi ò mo ti ṣọ́ọ̀bù mi ò wá sí ṣọ́ọ̀bù. Tí mo jẹ́ nǹkan tó máa ń ta pepper soup àti ọtí, but mo máa ń parí iṣẹ́ sínú ẹja tí máa ń tà. Hello?
Màámi, bí n bá gbọ́ yín, ẹ ní ṣọ́ọ̀bù kan tẹ́ ẹ ti mọ́ ń ta pepper soup àti ọtí, ó sì tóbi dáadáa nílùú ìlú yìí, kì í ṣe Ìbàdàn, ìlú tẹ́ wá ń sọ yìí. Ẹ ní pé láti bí ọ̀sẹ̀ mi fẹ́ dárúkọ, ẹ ṣáà ti ti ṣọ́ọ̀bù yìí láti bí ìgbà kan, ẹ ṣí, ẹ wá lọ gbàdúrà ní church. Ṣé ẹ níṣòro lẹ fi lọ lọ́n fi jíṣẹ́ fún yín ni, àbí kí ló dé tán fi jíṣẹ́ fún yín pé kẹ́ lọ jẹ́wọ́ ohun tẹ́ ẹ ṣe?
Mi ò níṣòro, nǹkan pẹ̀lú ọ̀rọ̀ nìkan lọ church ìjọ rẹ̀.
Ẹ tẹ̀ lọ́rẹ̀ yín lọ sí church níjọ́ yẹn, nọ́mbà ní kẹ́ ẹ lọ jẹ́wọ́ ohun tẹ́ ẹ ṣe. Ẹlẹ́mìí já ó sọ bẹ́ẹ̀. Ẹ wá sọ wípé pepper soup tẹ́ ẹ máa ń tà fáwọn èèyàn, ẹ parí iṣẹ́ sínú ẹja yìí.
Ẹja àrọ̀ lẹ́ja rẹ̀ máa ń parí iṣẹ́ síbẹ̀ ni.
Ẹ mọ̀.
Ó jẹ́ pé kò sẹ́wọ́n ní tó máa ń jẹ pepper soup wọn kò ní kúrò lọ́dọ̀ mi. Àìmọye àwọn tí mo tẹ̀ sí fẹ́jà rẹ̀ tí mo ti fi kọ́lé. Kò kí ṣe iṣẹ́ ọwọ́ mi fi kọ́lé. Iṣẹ́ àwọn tí mo ti fẹja rẹ̀ fún wọn ní lọ. Wọ́n á fẹ́ mi. Ọbẹ̀ tó ilé ẹlòmíì gan ti túká. Ẹ understand? Mo mọ bí ló ṣe túká. Ẹ understand?
Màámi. Màámi, tẹ́ ẹ bá àwọn tán bá ti jẹ pepper soup yìí lọ́dọ̀ yín, wọn ò ní lọ.
Sá. Ọkú kò sí mi ò rí babaláwo tó lè ṣe fún wọn. Wọn ò ní lọ. Wọn ò ní lọ.
Wọn ò ní lọ, wọ́n wàá máa fẹ́ yín, wọ́n mọ̀ kówó wá, kó gbogbo ẹ̀ wá fún yín.
Kí ilé wọn wà lẹ́gbẹ̀ẹ́ lé. Wọn ò ní lọ. Gbogbo owó tó bá pa láyé wọn tí wọn bá dọ́dọ̀ mi ò ní fún un.
Gbogbo wọn tán bá pa ọ̀dọ̀ yín náà mọ̀ kó gbogbo ẹ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún máa fẹ́ yín náà, àbí?
Bẹ́ẹ̀ni, but inú mi ò jẹ́rí ọkọ̀ jẹ́ níbi tí mo lọ.
Ní ìsìn báyìí, gbogbo ilé lára àwọn ara owó pepper soup tẹ́ ẹ rí látọ̀dọ̀ àwọn èèyàn wọ̀nyí, òun lẹ fi kọ́lé, tẹ́ ẹ fi ra ọkọ̀.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì gan ilé mi ló máa ń sùn ilé mi tó bá kú. Ó lè jẹ́ pé ìlú kan náà ti gbé wá síbi ìlú ọ̀dọ̀ mi tó wá ṣiṣẹ́. Ọ̀dọ̀ mi náà máa ń sùn sí.
Oh, ẹlòmíì àmọ́ ọbẹ̀ tó jẹ́ pé bóyá ó wá ṣiṣẹ́ nílùú tẹ́ ẹ wà níṣẹ́ tó yẹ kó lọ gbòtẹ́ẹ̀lì, ọ̀dọ̀ yín ni ó mọ̀ sùn sí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ mọ̀ gba gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ilé wọn á máa dàrú, ṣùgbọ́n ẹ̀ ní mọ bí ilé wọn ṣe dàrú.
Ọkọ mi, ilé wọn máa ń dàrú, but mi ibi tí mi lọ lè ní mo
Kò sí ohun tó kàn yín tí yín.
But mi mọ̀ tó bá jẹ́ pẹ́ṣẹ̀ mi kọ́ lọ́ọ́ dáríjì mi, ó ti sú mi.
Ẹ̀ṣẹ̀ ni màámi. Ibo màámi, iṣẹ́ tẹ́ ẹ ṣe, ẹ̀yin náà ti ṣe kí ni?
Mo ń fèsì àwọn wàhálà kan.
Ẹ̀ ń fèsì àwọn ibi tí mò ń lọ nù, ẹ̀ ń fèsì àwọn wàhálà kan. Àwọn wàhálà wo lẹ̀ ń fèsì lásìkò yìí tẹ́ fi rí i pé ohun tẹ́ ẹ ti ṣe ló fà á?
Ó kọjá agbára mi, ó kọjá agbára mi, kọ́ bá ń dáríjì mi.
Kọ́lọ́n dáríjì yín. Àwọn wàhálà tẹ́ ẹ̀ ń fèsì ní ìsìn, ìṣòro tẹ́ ẹ̀ ń fèsì ní ìsìn, kò ṣeé sọ, àbí màámi?
Ọkọ kò ṣeé sọ.
Kò ṣeé sọ.
Kódà gan tó bá ní ṣiṣẹ́ yẹn gan, ó ti kú.
Ẹni tó ibi tí mo ẹni tó bá yín ṣiṣẹ́ yẹn ó ti kú. Màámi, ẹ jẹ́ ń béèrè, bó lẹ ṣe máa ń ṣe ná? Ṣé àwọn ọmọ tán bá yín tajà, ṣé wọn mọ̀ pé ẹ̀ ń parí iṣẹ́ sára ẹja yìí ni?
Ọkọ wọn mọ̀, àwọn gan wọn bá mi fún gbẹ́rẹ́ sọjà rẹ̀.
Àwọn ọmọ yìí mọ̀.
Owó salary tí wọ́n ń fún wọn, wọ́n máa ń pọ̀, wọn ọ̀dẹ̀ lè fẹ́ inú kan náà.
Àwọn gan ò lè fẹnu kàn náà ẹja tẹ́ ẹ bá tà fún kọ́sítọ́mà. Ṣé ẹ máa ń sín gbẹ́rẹ́ sí lára, àbí?
Bẹ́ẹ̀ni.
Mélòó mélòó?
Kan Wọ́n tún
Ṣé gbogbo ẹja tán bá wá rà wálẹ̀ ẹ̀sìn gbẹrẹ sí, àbáwọn kan abẹ tí wọ́n escape, tó jẹ́ pé bóyá tẹ́ bá ra ẹja bíi 100, bíi 20 lẹ́sìn gbẹrẹ sí, àwọn tó bá jẹ́lẹ̀ tí ò sí gbẹrẹ sí, àwọn escape ń tiwọn?
Ó lójú àwọn kan tó pé àní ṣe tí a ti mọ̀ pé àwọn ènìyàn ò lówó lọ́wọ́, wọ́n kọ̀ wá lọ jẹ́.
Ah, ó ti yé mi. Ó lójú special ẹja tẹ́ mọ́ ń fáwọn tán bá lówó lọ́wọ́. Àwọn tí wọ́n bá lówó lọ́wọ́, ó ní ẹja tẹ́ mọ́ ń tà fún wọn, ẹ̀ ní waste gbẹ́rẹ́ yín.
Bẹ́ẹ̀.
Kì í ṣe gbogbo ẹni tó bá wá ra ẹja lọ́dọ̀ yín, àwọn tẹ́ ẹ bá ti mọ̀, àwọn yìí ni tẹ́ mọ̀ pé wọ́n wà òkè tán lówó lọ́wọ́, àwọn yìí ni.
Àwọn tó wà òfin tó lówó Bẹ́ẹ̀.
Bàbá ní àwò màmí, àwọn tán ti ta sípasẹ̀ yín tí ẹ ti kówó wà àtọ̀tún àtòsí eléyìí fi ń kóye wọ̀lú, wọ́n ti tó bíi mélòó?
Ọkùn mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ó ti ní 15 years, mi ò lè sọ.
Ó ti lé ní 15 years tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ lè kà wọ́n. Ṣé àti 15 years yìí náà ni ẹ ti ń tẹ́ ń dì í?
Ọkùn Ọlọ́run ṣèyanu fún mi, mo dúpẹ́, mo wà òkè. But ah.
Ǹjẹ́ ẹ ti lọ́mọ? Ǹjẹ́ ẹ ti lọ́kọ?
Ọkọ̀ bọ̀, mo lọ́mọ.
Ẹ lọ́kọ, ṣùgbọ́n ẹ bímọ. Ṣùgbọ́n ní ìsìn báyìí, ìdáríjì ẹ̀ṣẹ̀ lẹ́ ń fẹ́. Tẹ́ bá tiẹ̀ ní ẹ mọ́ lọ lé wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, ẹ mọ bẹ́ẹ̀ ibi tẹ́ ẹ fẹ́ yà sí.
Mọ̀.
Ẹ pẹ̀lẹ́ màmí, ẹ rọra. Nǹkan tẹ́ ẹ sọ ẹni pé bóyá kó bá yẹ pé ẹ̀ṣẹ̀ nìkan ló ń dáríjì yín, ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n bàbá tó bá yín ṣe báyìí, bàbá tó bá yín ṣe, ẹni bàbá náà ti kú.
Bàbá ti kú.
Mo kú, bàbá yìí ti kú, àwọn ọmọ ẹ̀ mọ́ pa iṣẹ́ yẹn mọ́.
Àwọn bàbá yẹn ò mọ̀ ń pa iṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀.
Kò sì.
Ìbànújẹ́ ilẹ̀ ní tẹ́ fi ti ṣọ́ọ̀bù pa.
Bẹ́ẹ̀ ni, mo ti ṣọ́ọ̀bù pa fún 2 weeks.
Ṣé ẹ ti ṣí padà?
Kí n ṣe o, mi ò ṣe ibi tí mo lọ, mi ò wọ́n ṣe ní.
Ṣùgbọ́n ẹ ti ti ṣọ́ọ̀bù pa báyìí.
Bẹ́ẹ̀.
Ìyá, bá a bá ń sọ pé lóòótọ́ ẹlẹ́ẹ̀kọ́lé, yóò tó ilé mélòó nídìí iṣẹ́ yẹn?
Ah, mo ti tó ilé mẹ́ta sí mẹ́rin.
Ilé mẹ́ta sí mẹ́rin Tẹ́ ẹ ti kọ́.
Sí mẹ́rin.
Ó dáa. Ṣé àwọn ọmọ yín ṣe dáadáa?
Ọmọ gan tó mélòó?
Ah, Ọlọ́run gbogbo àwọn ọmọ mi wà ní, ọmọ méjì mo bí, wọ́n wà l'Amẹ́ríkà.
Àwọn ọmọ yín wà nílùú òkè. Ó dáa màmá, ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí ẹ jẹ́ ká.